Yeah, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, mo kí gbogbo yín. Ṣàlàáfíà ni mo bá gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ọ̀rọ̀ Ìjọba Làǹdẹ̀ òun ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn àgbà bọ̀, wọ́n ní àìsí ńbẹ̀ òun làì bá wọn dá sí i. Ìjẹta ni mo come across fídíò yẹn. Àná ló yẹ kí n ti sọ̀rọ̀ lórí ẹ̀. Mo come across fídíò yẹn níbi tán gbé ti ń fi ọ̀rọ̀ wá Ìjọba Làǹdẹ̀ lẹ́nu wò. Mo kọ́kọ́ fẹ́ skip fídíò yẹn, but mo tún wò pé no, jẹ́ kí n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Ìjọba Làǹdẹ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀, mi ò mọ arákùnrin yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà kan tí wọ́n sọ pé ó sọnù, tí wọ́n náà ń wà, ìgbà yẹn ni mo di mọ̀. Nígbà tí wọ́n sọ pé wọ́n ti rí o, ọ̀gbẹ́ni tó ń ṣe skit, ẹgbẹ́ ń gbọ́, mo ṣe mọ iṣẹ́ pé o skit ló ń ṣe o. Ìgbà yẹn ni mo fi mọ̀, mi ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kí ni nǹkan tí mo fẹ́ sọ ni pé wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò níbi tó gbé ti ń fi èrò ọkàn ẹ̀ hàn, tó ti ń fi èhónú ẹ̀ hàn, tó ti pariwo síta fún àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n gba òun o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n fọ̀rọ̀ yẹn wá lẹ́nu wò. Ó ní number one, ó ní láti bí 8 months now ní ìyàwó òun ló ti deny òun, ló ti deny access òun, pé kò gbà kóun fọwọ́ kan òun. Ah, ìgbà tí mo kọ́kọ́ gbọ́ statement yẹn, ó ga o. Tóbìnrin bá dẹ̀ ti ń yọ irú ọwọ́ bẹ́ẹ̀ yẹn, tí kò ṣe pé bóyá ẹja bẹ́ẹ̀ tí ẹja gan, ṣé ìjà ò ní parí mọ́ ni? Odindi 8 months, ó ti ń lọ ọdún kan nìyẹn, tíyàwó ẹ̀ dẹ̀ deny access pé kò jẹ́ kó fọwọ́ kan òun. A jẹ́ pé nǹkan míì ti wà ń bẹ́ẹ̀ nìyẹn. Ó ní kò wà tán síbẹ̀ o. Ó ní January ọdún tá a wà yìí, 2025 yìí, ó ní bíyàwó òun ṣe kó gbogbo ẹrù kúrò nílé nìyẹn o. Ó kẹrù kúrò nílé kẹ. Ọ̀rọ̀ ìyá àbí mi, ó kẹrù kúrò nílé. Ok, interview lọ síwájú. Ìjọba Làǹdẹ̀ tún ní òun lè ka ọkùnrin 21, tá a mọ̀ sí 21, pé tí wọn ò bá jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n ti bá ìyàwó òun ní àjọṣepọ̀. Mo ní èé, ọkùnrin 21 wọ́n ti bá ìyàwó ẹ̀ ní àjọṣepọ̀, ó dẹ̀ lóun ní evidence lọ́wọ́. Ah, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, ọ̀rọ̀ kì í síbẹ̀ o. Ẹni ìjà ò bá ló ń pèrè lọ́kùnrin o. Ẹni ìjà ò bá òun ló ń pèrè lọ́kùnrin o. But èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tí wọ́n bá ṣẹlẹ̀ sí mi, ah, èmi ò ní jẹ́ kó pé 21 yẹn o. Èmi lèmi sọ o, èmi ò ní jẹ́ kó pé 21 yẹn o. Ó lóun lè ka 21 pẹ̀lú evidence. Ó tún ní kó ìtàn síbẹ̀ o. Mo ní èwo ló tún kù o? Ló wá tún sọ pé níjọ́ kò mọ àwọn. Ẹ máa gbọ́ bí mo ṣe ń kà o. Number one, fún good 8 months kò gbà kí ìyàwó ò gbà kó fọwọ́ kàn. Ẹlẹ́ẹ̀kejì, ah, nǹkan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run yìí o, nǹkan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run yìí o. Alákọ̀ọ́kọ́, fún 8 months ìyàwó ìgbà kò fọwọ́ kàn. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tó di January ọdún tá a wà yìí, ìyàwó ẹ̀ kó gbogbo ẹrù kókó lé. Ẹlẹ́ẹ̀kẹta, ó lóun tún ní evidence àwọn ọkùnrin 21 tí wọ́n bá yàwó òun ní àjọṣepọ̀. Ó ní wọn ò dẹ̀ kí n ṣe ordinary ọkùnrin, àwọn star artist, àwọn star actor, let me call you that way, star actor, àwọn àgbà actor, àwọn gbajúgbajà, àwọn èèkàn actor tóun lè ka 21 tán bá ìyàwó òun ní àjọṣepọ̀. Pabambarí ẹ̀, ó ní níjọ́ ìkómọ àwọn tí àwọn ń ṣe ìkómọ, ó ní àlè ìyàwó òun wá. Ó ní tọ́jọ́ ń jó lójú agbo, tálẹ̀ ìyàwó òun dẹ̀ ń fọwọ́ gbáǹdì, tó ń fọwọ́ kó nídìí, tó ń fọwọ́ rò bọ́ọ̀sì díẹ̀. Ah, ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, tá a bá tiẹ̀ sọ wípé Ẹ̀yin náà ni ìyá wa. Wọ́n ní Ọlọ́run ṣẹ́rí tí n bá ní kí n sọ bó ṣe wà lọ́kàn mi, ó ṣeé ṣe kí gbogbo àwọn obìnrin kàn hate mi, but kò dẹ́ ń ṣe bẹ́ẹ̀. Òtítọ́ ọ̀rọ̀ ni, òtítọ́ ọ̀rọ̀ ni. Ah, Ìjọba Lande, àwọn kan ń bú ẹ, àwọn kan ń sọ̀rọ̀ sí ẹ, àwọn kan ní kò tiẹ̀ yẹ kó wá sórí social media kó wá sọ. Èmi support ẹ bó ṣe wá sórí social media tó wá sọ yìí. Èmi support ẹ torí kíní yìí ti di àìsàn, ó ti di àìsàn. Àìsàn dẹ̀ sọ wípé bòmí mọ́ra kí n pa ẹ́, tú mi síta kí n fi ẹ́ sílẹ̀. Bó ṣe sọ̀rọ̀ síta yìí, òun ló dá o. Kí odindi ọkùnrin kùnrin kó mọ àlè ìyàwó ẹ̀ 21, ó dẹ̀ tún ní òun ní evidence lọ́wọ́. Ó ní the funniest part ni wípé nínú àwọn àlè ìyàwó òun tóun sọ pé gbajúgbajà actor yìí, ó nínú wọn tún máa pè òun pé, "Ọ̀gbẹ́ni Lande, má sọ̀rọ̀ yìí síta o, má yẹ̀yẹ́ ara ẹ o, má tàṣírí yìí síta o." Ó ní nínú wọn náà tún pè òun. Ó ní ìdí tóun ò ṣe fẹ́ sọ ni wípé ó ní wọ́n máa gba ẹ̀mí òun. Ó ní tóun bá release fídíò yẹn, ó ní ilé ẹjọ́ yẹn lè má ṣùgbọ́n òun. Mr. Lande, òótọ́ abánidá kò ní báni débẹ̀, abánidébẹ̀ kò dẹ̀ ní báni dá sí. But èmi mọ kinní kan dájú wípé à ń bẹ̀rù ikú, a fẹ́ kú, kò kàn mí, mi ò fẹ́ ṣe kinní kan. Òun ló jẹ́ kí ìwà ìbàjẹ́, ìwà burúkú kó rampant nílẹ̀ Nàìjíríà di èní. Tá a bá ti ń fi ọwọ́ bo àṣírí àwọn ẹni ibi, àwọn ẹni ibi máa máa pọ̀ sí ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo, Mr. Lande, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo òun ló ní evidence lọ́wọ́, èèyàn kì í bo ọ̀daràn o, èèyàn kì í bo àwọn tó ń hùwà ibi o. Tá a bá tiẹ̀ gbà wípé ajá ni ìyàwó ẹ, òbúkọ ni ìyàwó ẹ, kò sí igi tí ò lè wọ̀ díẹ̀, but àwọn gbajúgbajà tó wá sọ wípé o ká mọ́ di ìṣẹ̀lẹ̀ burúkú yìí, ṣé àwọn náà, ṣé wọn ò lójú tó ń tì ní? Ẹ ṣé wọn ò lójú tó ń tì ní? Ìyàwó àbúrò ẹni ìyàwó ẹni ni, ìyàwó bàbá ẹni ìyàwó ẹni ni, ìyàwó ẹ̀gbọ́n ẹni ìyàwó ẹni ni. Tẹ́ ẹ bá ti lè mọ ọkọ èèyàn, ìyàwó ẹ̀ ti di èèwọ̀ fún yín láti jẹ. But àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ìkòkò ajẹgunjẹran ni wọ́n. Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé ìyàwó ọ̀rẹ́ wọn yẹn ló máa ń wọ̀ wọ́n lójú, ìyàwó ọ̀gá wọn yẹn. Ẹlòmíà tún torí ẹ̀ lọ sílé babaláwo pé àníṣe ọmọdé yìí, èmi náà fẹ́ tọ́wò ń bẹ̀. Ìwà burúkú ni, ìwà tí ò dá ni. Tọ́ bá ṣerú ẹ̀fẹ́ yín, tọ́ bá ṣerú ẹ̀fẹ́ yín, tẹ́ ẹ dẹ̀ mẹ́ni tó ṣe é, kí ni nǹkan tẹ́ máa ṣe? Ẹ dẹ̀ máa wo gbogbo àwọn tí wọ́n ń hùwà yìí o. Òwe Yorùbá ni o, ó ní abẹ́ni lórí kò lè gbà kán múdà kọjá lórí òun, torí bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ bẹ́ òun náà lórí. Bẹ́ẹ̀ ló ṣe máa máa ronú ní gbogbo gbà. Bírú wọn bá rí ìyàwó wọn tó kàn ta fèlèfèlè àbí tó kàn receive unnecessary kọ̀ọ̀kan, irú wọn náà máa ń challenge ìyàwó wọn, irú wọn náà máa ń tú fóònù ìyàwó wọn wò, torí pé kí ni? Wọ́n mọ̀ pé iṣẹ́ táwọn ń ṣe ni, wọn ò ní gbà kan ṣerú ẹ̀ fún ìyàwó àwọn. Lande, advice tèmi fún ẹ ni wípé kò sẹ́ni tó lè pa ẹ́ níwọ̀nba àgbà tí àṣírí wọn bá ti tú sórí social media. Gbogbo wa máa fi ikú ẹ, a máa fi kọ́ wọn lọ́rùn. Tí nǹkan bá ti ṣe ẹ́, wọ́n rugi oyin. Lande, èmi advice ẹ, release fídíò yẹn síta, release ẹ síta, kó dẹ̀ wábì kọ́kọ́ kọ́ lọ fara ṣoko síná, kó jẹ́ kí fídíò yẹn circulate. Tó bá jẹ́ pé kò ló ń gbé, kàn travel lọ síbi Ìbàdàn, kó lọ lodge sí hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀. Tó bá yẹ pé kò ló ń gbé, lọ síbi Abẹ́òkúta, kó lọ lodge sí hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀ fún bíi 3, 4, 5 days, kí fídíò yẹn fi circulate, kó wá pariwo fún àwọn ọmọ Nàìjíríà pé tí nǹkan kan bá ti ṣe é o, àwọn tó wà ń di ẹlẹ́lẹ́yìí o. Wàá rí pé nǹkan kò lè ṣe é. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, ìwà burúkú máa dínkù láwùjọ, ìwà tí ò da ó máa dínkù láwùjọ. Ẹ wò ó sìn, ilé Ilé ayé tá a wà ń sìn, ilé ayé górígórí, ilé ayé gápákágbá, ilé ayé gẹ́sẹ̀gẹ́sẹ̀, òun la wà báyìí sìn. Kí ló dé fà á tí kíní ìfẹ́ rampant báyìí? Torí wípé àwọn alágbára ni wọ́n pọ̀ ń di ẹ̀. Ẹ̀rù ń ba àwọn èèyàn láti tú wọn síta, òun ló jẹ́ kó rampant báyìí. Wọ́n sọ pé wọ́n bá orí 200 lọ́wọ́ pásítọ̀ tó ń tà, orí kan 200,000, orí kan 200,000, láì ṣe orí màálù, orí odindi ọmọ ènìyàn. Ẹni tó ń bọ́ orí 200 lọ́wọ́ ẹ̀, orí mélòó lẹ́mọ̀ tó ti tà? Ẹ dẹ̀ ní ká máa dákẹ́, ẹ dẹ̀ ní ká máa bẹ̀rù. Wọ́n dẹ̀ ń gbìn bẹ̀rù yìí sí wa lọ́kàn. Ẹ jẹ́ ká máa táṣìírí wọn kó máa pa wá lọ. Ṣe nígbà tó bá dẹ̀ pa wá tán, ṣe bójú wọn á dẹ̀ já, ojú wọn á já náà. Tíjọba bá kọ̀, tí ò bá rí nǹkan kan ṣe sí i, ẹ má jẹ́ ká bò wọ́n mọ́, ẹ má jẹ́ ká bò wọ́n mọ́. Ẹ wo ti Abdulrahman Alápàtà nílọrin, ìyẹn la ṣì ń fà lọ́wọ́. Wọn náà tún rí pásítọ̀ kan tó tún ká orí 200 mọ́ lọ́wọ́. A ò tí ì jẹ yẹn tán lẹ́nu. Ẹ tún wòye tó tún ṣẹlẹ̀ ní LASU, ní ṣọ́ọ̀ṣì CCC, Celestial Church. Ẹ tún wò yẹn náà, ìyẹn náà tún já ròyìn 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 ní tí Ogun State tó ní security yẹn miss nínú oko Ọbásanjọ́. A ò tí ì mọ ibi tí yẹn náà wọlé sí dè níyì. Kí ló dé? Ẹ ti wá sọ ìlú Nàìjíríà di ìlú burúkú. In fact, ẹ tètè wá turn ìlú yẹn upside down. Ohun tó yẹ jẹ́ pé gbogbo àwọn tó wà ní outside country, wọn ò lè wálé mọ́ nìyẹn. Ẹ̀rù ń bà wọ́n. Àdàlà níjọba, a ní governor, a ní president, a ní àwọn House of Rep, a lọ́lọ́pàá, a ní army. Ìwà burúkú yìí dẹ̀ ń gbilẹ̀ sí nínú Nàìjíríà. Kí ló dé náà? Ní sí ẹgbọ́n nǹkan tí Láǹdẹ̀ sọ, ẹgbọ́n nǹkan tí Láǹdẹ̀ sọ. Ó lẹ́rù ń ba òun pé tóun bá release fídíò yẹn, Ọlọ́run jẹ́ kóun délé. Ẹ ti rí ó ń torí pé kí ni àwọn gbajúgbajà èèyàn náà wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn náà ń báyàwó òun lájọṣepọ̀, àwọn náà báyé ìyàwó òun jẹ́, àwọn náà jẹ́ kóun gbádùn ìyàwó òun. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé ìyàwó ẹ̀ náà fúnra rẹ̀ ajá ni. Ìjọ wo ni mo sì gbọ́dọ̀ tán ní ìyàwó ẹ̀, ìyá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀, gbogbo wọn wá wá sílé Làǹdẹ̀, torí pé kí ni wọ́n mọ̀ pé òun náà dẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ. Ó ní in a month òun make at least mílíọ̀nù 5 or mílíọ̀nù 6 every month. So owó yẹn làwọn yẹn wá jẹ. Níbo lẹ ti ń ṣerú ẹ? Níbo lẹ ti gbọ́ tó ń ṣerú ẹ? Kíyàwó, ọmọ, ìyá àti ẹ̀gbọ́n, bàbá nìkan ni ò sí láàrin wọn. Làǹdẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe gọ̀ tó ni? Làǹdẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe gọ̀ tó ni? Ah, ọmọ ẹni gọ̀, wọ́n ní kó má kú. Kí ni ò bá pọ̀ ọmọ náà bí ò bá ṣàgọ̀? Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kí á lè kọ́gbọ́n látara ọ̀gbẹ́ni Làǹdẹ̀. Ṣé rí, kò sẹ́ni títí ò sí lára ẹ o, kò sẹ́ni títí ò sí lára ẹ o. Ẹni ìjà ọba ló ń pè rẹ̀ lọ́kùnrin o, ẹni ìjà ọba ló ń pè rẹ̀ lọ́kùnrin o. When come to marriage, it's another institution entirely, another college entirely, another university entirely when come to marriage issue. Grandma mi ló òun ló máa ń sọ, ìyá tó bí mọ́mì mi, òun ló máa ń sọ. Ó ní ìgbéyàwó n tó jìn ní, ó deep. Bó o bá ṣe wọnú ẹ̀ sí, bẹ́ẹ̀ ló ṣe máa ráṣìírí ibẹ̀ sí, pé nǹkan tó deep ni, pé ọjà òkùnkùn dẹ ní. Ó dìgbà tó o bá rà tán, tó o gbé délé, kó tó mọrú nǹkan tó rà. Kò jẹ́ kí n lè blame Làǹdẹ̀ púpọ̀. Ọlọ́run, kò jẹ́ kí n lè blame Làǹdẹ̀ púpọ̀. Ó ti ṣàwáyé náà rè, ó ti ṣàwáyé náà rè. Kó o mẹni tó ń dóyàwó ẹ, kó o má dẹ̀ lè sọ̀rọ̀. But irú èmi yìí, mo lè sọ pé mo báwo ni kí n ṣe put ẹ? Ṣé mọ̀ pé nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa sọ pé tó o bá ti gbá wọn mú báyìí, ó difficult láti confront, but wàá rí traces yẹn through conversation, Through movement, wàá rí traces yẹn pé ẹni yìí ń báyàwó mi ní àjọṣepọ̀, but ó kù bó ṣe fẹ́ challenge ẹ̀. Kí lè evidence tó ní? But ìwọ ń sìn olóò ní evidence, tú síta. Kálẹ̀mí bá ní evidence ńgbà yẹn ni èmi máa challenge ẹni yẹn, bó tiẹ̀ ti lè jẹ́ pé ẹni yẹn náà tí à ń sọ yìí, olóògùn alágbára ni, olóògùn alágbára ni. Máa ṣe challenge ẹ̀, tó wọ́n máa pa mí ni á pa mí, but mi ò ní evidence yẹn ńgbà yẹn, but mo rí traces yẹn. Ẹni ìjọba ló ń pè rẹ̀ lọ́kùnrin o. Obìnrin tó bá dẹ̀ ti like owó jù, tó ti like demand jù, irú nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí irú wọn náà nìyẹn. Torí pé kí ni? Tó bá ti like owó jù, tọ́kọ ẹ̀ ò bá ti fún ní nǹkan tó fẹ́, á nọsẹ̀ síta. Òun ló ṣe irú ìyàwó Làǹdẹ̀ yẹn. According to wọn, ló like owó, ó like demanding. And then àwọn obìnrin tó dẹ̀ pé ajá ló jẹ idán wọn, kò sí ni kí ní ọkọ wọn gan lè ká wọn dì, ó ti wà ní ẹ̀jẹ̀ wọn. Tọ́wọ́n bá tí ì lọ jẹ́ńta, ara wọn ò ní balẹ̀. But Làǹdẹ̀, ìmọ̀ràn tẹ́mi kọ́ lè fún ẹ ní wípé á better kó tú àṣírí yẹn síta, because tó o bá tú síta, àwọn tó ti ń wò wípé o mọ àṣírí àwọn, bó ṣe sọ pé o mọ̀ wọ́n, o dẹ̀ mọ àṣírí wọn, o dẹ̀ tún ti confirm pé nínú wọn tún ń pè ẹ́ pé kó o má sọ̀rọ̀ o, wọ́n ti mọ̀ pé o mọ̀ wọ́n. Á better kó tètè sọ síta. Àìjẹ́ bẹ́ẹ̀, ikú tó wà fẹ́ kú yẹn, wọ́n lè padà wá pa ẹ́, tó wọ́n máa wò pé ọ̀gbẹ́ni yìí sì lè sọ̀rọ̀ ńjọ́kanńjọ́kan. Ó better kó tó di wípé wọ́n máa take action ahead of you, ìwọ náà tètè táṣìírí wọn síta. Òun mo ṣe pòwe lẹ́ẹ̀kan wípé àwọn bàbá máa ń sọ pé àìsàn ní bò mí mọ́ra kí n pa ẹ́, tú mi síta kí n fi ẹ́ sílẹ̀. Tó o bá ti tú wọn síta, tí gbogbo aráyé ti gbọ́ orúkọ wọn, kódà gan ẹ̀rù gan á máa bà wọ́n láti ẹ̀ ti yí ẹ lẹ́ẹ̀kan náà, tó wọ́n mọ̀ pé tí nǹkan kan bá ti ṣí ẹ́, àwọn náà wọ́n wá ń di ẹ̀. Ìmọ̀ràn tèmi nìyẹn o, Làǹdẹ̀. Á better kó tú àṣírí yẹn síta. Tú síta, òun ló lè, number one, á relief ẹ; number two, á dẹ̀ tún save ẹ̀mí ẹ, torí o ti sọ débi wípé o mọ̀ wọ́n, nínú wọn dẹ̀ tún pè ẹ́. But ṣáwọn apààyàn lè wà nínú àwọn actor wa ṣá? Ṣápàyàn lè wà ní gbogbo àwọn actor wa títí mo mọ̀ tó jẹ́ gbajúgbajà actor? Wọn ń ṣàpàyàn, wọn ò lè dédìí yẹ pa. Ṣápàyàn lè wà nínú wọn ṣá? Torí bí Làǹdẹ̀ ṣe sọ yìí, ó ní tóun bá release, ó ní Ọlọ́run jẹ́ kókó òun délé, but ó better kó release ẹ o. Ẹni olùfẹ́ mi, ẹjọ́ ẹ bá mi share fídíò yìí, bá mi share fídíò yìí kó go viral, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ jẹ́ ká help Làǹdẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ má jẹ́ ká fi ṣe yẹ̀yẹ́ o, ẹ má jẹ́ ká fi ṣe yẹ̀yẹ́ o. Tẹni tó dé lárí o, àmọ́ tẹni tó ń bọ̀ o. Tẹlòmíì tó bò má bí aṣọ, ó worst ju ti Làǹdẹ̀ yìí lọ o. Ìmọ̀ràn mi sí gbogbo ojú tó ń wò mí yìí, gbogbo ìmọ̀ràn tẹ bá lè fún Làǹdẹ̀, òun ni kẹ́ ẹ fún un. Ẹ má jẹ́ ká mọ̀ kí ẹ má jẹ́ ká sọ pé ṣó tán ẹ̀. Àwọn kan ti ń bu pé wáyé tó ṣe wá sórí social media, wáyé tó ṣe sọ síta. Ó dáa bó ṣe sọ síta yẹn, ó dáa bó ṣe sọ síta yẹn. Èmi fọwọ́ sí bó ṣe sọ síta yẹn. Kó wá tú àṣírí wọn, òun ló wá kú báyìí. Tú àṣírí wọn, dárúkọ wọn kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ wọn. A ní ká máa fojú àṣebí wọn, ká máa fojú àwọn ọ̀dàlẹ̀ hàn, ká máa fojú àwọn ọ̀kà hàn. Ẹgbẹ́ ló fẹ́ mi, a ò ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ Làǹdẹ̀. Tí máa tún gbọ́ any information kan, mi ò ní hesitate láti mú wá fún yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Làǹdẹ̀, advice mi fún ẹ ní pé jáde síta, release fídíò, release evidence tó ní, tú àṣírí wọn. Tó bá ti tú àṣírí wọn, kò sí nǹkan tó fẹ́ ṣe é. But tó bá sì ń bo àṣírí wọn, àwọn náà ni wọ́n máa padà wá pẹ́. Tí n bá tó rí any good news, máa tó wá mú wá fún yín. Ire o.